Pé wọ́n dúró, wọ́n fì wọ́n, wọ́n ṣe oríṣiríṣi spiritual attack. Kódà ọ̀pọ̀lọpọ̀ owó tó yẹ ká rí lò, àrí lò, torí pé lórí ìrìn àjò báyìí, ẹni tó bá ní funding wà important. Wọ́n mú gbogbo ẹ̀, wọ́n fẹ́ dàrú, wọ́n fẹ́ yí mọ́ bàbá yẹn lọ́wọ́. Wọ́n mú oríṣiríṣi àti tó jẹ́ òótọ́ àti tó jẹ́ irọ́, wọ́n kó síwájú. Wá dúpẹ́ pé bàbá ò yí ẹsẹ̀ padà. Bàbá, kàkà kí wọ́n yẹ́sẹ̀ padà, ẹsẹ̀ bàbá túbọ̀ le dáadáa nínú ìrìn àjò Yorùbá Nation tí a gbé dání. Mo bẹ̀ Ọlọ́run nínú ọlẹ́ kó jẹ́ ká rí Professor Akintoye, kó jẹ́ ká rí bàbá pẹ́ dáadáa. Ẹ wá bá mi máa ṣe àdúrà, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ẹ bá mi máa ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ fún bàbá. Àgbà ti dé ẹ bíyàn.